ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. أما بعد. Ní orúkọ Ọlọ́run ọba ilébùrókẹ́, aládìpẹ̀lẹ̀ ẹ̀san, aláàánú jùlọ lórí àwa ẹ̀dá. A dá ọpẹ́ fún Ọlọ́run lẹ́yìn tí a wá ìṣọ́rí kúrò ní ọ̀dọ̀ èṣù, kí Ọlọ́run kó yà wá ya ṣaitan. A dúpẹ́ fún ọba Allah, ọba tí kò ní orogún, tí ò pé méjì. Atọrọ̀kẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad àti àwọn aráalé ànábì, àwọn mọ̀lẹ́bí ànábì, àwọn sàábé Ànábì wa Muhammad àti gbogbo àwọn tí ó tẹ̀lé wọn pẹ̀lú iṣẹ́ rí àti ìgbàgbọ́ rí. Ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá, tẹ́ ń gbọ́ wa, a kíra wa ní kíkí tí Ọlọ́run ó fi kẹ́ wa ní àwa tí a gbà fún láwa mùsùlùmí, ní kíkí ọlá, kíkí àlùbáríkà pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, nínú ìdẹ̀ra ńlá àti ọlá ńláńlá tí Ọlọ́run ọba, ọba tí ọlá rẹ̀ ga, ó fi fún àwa ẹrúsìn rẹ̀ ní àwọn tí wọ́n gbà fún tí wọ́n sì ń tẹ̀lé. Nínú àwọn ìdẹ̀ra rẹ̀ lórí wa tó ṣe lé wa lórí náà ni àwọn ẹ̀bùn àti àwọn sábàbí kan tó gbé kalẹ̀ fún wa, tó ń já sí pé a máa tara àwọn sábàbí nì tá a bá ti mú lò àti àwọn ẹ̀bùn nì tá a bá ti lè mú lò, a máa tara ẹ̀ fi ṣoríire nínú ìgbésí ayé wa, a máa tara ẹ̀ fi ní àlékún iṣẹ́ nínú ìjọsìn wa, a máa tara ẹ̀ fi ṣoríire ní gbangba alkiyama. Nínú àwọn ọlá tọ́lọ́run ṣe fún wa yìí, ó ṣe ọlá yìí, ó ṣe àwọn ẹ̀bùn yìí àti àwọn sábàbí yìí, a máa rí nígbà tí àwọn àkókò kan ó bá ti ń bá wa nínú ìgbésí ayé wa, tó já sí pé àwọn àkókò yìí Ọlọ́run dédé fi kẹ́ àwa mùsùlùmí, ó fi kẹ́ àwọn olùgbàgbọ́ òdodo, ó fi kẹ́ àwọn olùtẹ̀lé rẹ̀, tó já sí pé tí a bá mú lò, a rí ọ̀pọ̀lọpọ̀ oore àti ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, a sì tún rí sísúnmọ́ Ọlọ́run àti àgbéga nínú ipò ní ọ̀dọ̀ Ọlọ́run. Láti ọ̀dọ̀ ọ̀kan náà sábẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n ń pè ní Maslama al-Ansari, ó ní Ànábì wa Muhammad, ìkẹ́ àti ọlá Ọlọ́run máa bá sọ báyìí pé inna li rabbikum azza wa jalla fi ayami daharikum nafahatin fata'arradu laha la'alla ahadakum an yusibahu minha Nafhatun la yashqa ba'daha abada. Ó ń jẹ́ kí a mọ̀ pé Ọlọ́run bá ọba tí ọlá rẹ̀ ga, ọba àlekè ọlá, ó fi fún wa nínú àwọn ìgbàlẹ̀ ayé wa, ó fi kẹ́ wa nínú àwọn àkókò tá a máa lò láyé. Àwọn afẹ́fẹ́ oore kan yóò máa fẹ́ ní àwọn àkókò kan. Tí àwọn afẹ́fẹ́ yìí bá ti ń fẹ́, ẹ gbéra yín fún afẹ́fẹ́ náà, ẹ jura yín lẹ̀ fún, ẹ dìrọ̀ mọ́ afẹ́fẹ́ náà. Ó ṣeé ṣe kí afẹ́fẹ́ náà kó kọlù ọ̀kan nínú yín, àbí kí ọ̀kan nínú yín rí afẹ́fẹ́ ọ̀hún. Afẹ́fẹ́ ní bá ti fẹ́ sí lára, yóò ṣoríire látara afẹ́fẹ́ náà, tí yóò sì ní ṣorí bú mọ́ láyéláyé títí di alikiyama tí ó fi wọ àlìjánnà. Ǹjẹ́ nínú àwọn àkókò tí Ọlọ́run bá wá fi fún wa yìí wípé kí tí ń jẹ́ afẹ́fẹ́ oore tí máa ń fẹ́ wá sí ayé ní ìdákọ̀ọ̀kan tákòókò ẹ̀ bá ti tó, inú ẹ̀ náà ni oṣù kan tí à ń pè ní oṣù Shaban. Nínú àwọn àkókò tí ó pàtàkì tí àwọn tó jẹ́ ẹni Ọlọ́run tí wọ́n máa retí wípé kó bá wọn láyé, tí àwọn tó jẹ́ pé olùtẹ̀lé Ọlọ́run bá wọ́n máa ṣe àkólé kan ẹ̀ wípé kóṣù náà kó bá wọn, káwọn bá lè rí iṣẹ́ olóore ṣe ń bẹ̀. Inú ẹ̀ náà ni oṣù Shaban tí ó wọlé tọ̀ wáyìí. Oṣù yìí oṣù kan ni tí wọ́n dá mọ̀ sí oṣù tí àwọn èèyàn máa ń gbàgbéra. Ànábì pè ní oṣù kan táwọn èèyàn máa ń gbàgbéra, oṣù táwọn èèyàn máa sábà gbàgbéra nínú ẹ̀. Àfàwọn ẹni tí Ọlọ́run bá bá ṣàlẹ́ṣà, àfẹ́ni tí Ọlọ́run bá bá nífẹ̀ẹ́ sí tó bá fẹ́ ṣàlẹ́ṣà nípa àwọn iṣẹ́ tó yẹ kí mùmíní òdodo kó ṣe nínú oṣù náà, torí pé ìgbàgbéra máa ń pọ̀ jù fún àwọn èèyàn nínú oṣù náà. Ànábì ló sọ bẹ́ẹ̀. Bákan náà, oṣù àwọn olùka alukur'an, àwọn olùyẹ alukur'an wò, àwọn olùrorí sí alukur'an, oṣù wọn ni. Oṣù wo ni? Oṣù tá a fi ń palẹ̀mọ́ de oṣù ńlá, oṣù alibarika náà ni oṣù Shaban. A máa rí oṣù yìí ní ìpele ẹlẹ́ẹ̀kẹjọ nínú oṣù 12 tó jẹ́ oṣù tá a lò lọ́dún kan nínú oṣù òkè. Ó wà nínú ìpele ẹ̀kẹjọ, ìyẹn ni pé oṣù kẹjọ nínú oṣù òkè náà ni oṣù tá ń pè ní oṣù Shaban. Oṣù yìí àwọn àlùbáríkà ẹ̀ pọ̀ jù, àwọn ọlá ẹ̀ pọ̀ jù, àwọn ìdẹ̀ra tí Ọlọ́run bá ṣe síbẹ̀ ó pọ̀ jù. Oṣù tó yẹ kí ẹni tó bá jẹ́ mùmínì òdodo kó ṣe àkólé kan pàtàkì jùlọ nínú àwọn oṣù náà ni oṣù Shaban. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò jẹ́ fi oṣù yìí ṣáré ní àkókò tó wà láyé, kì í foṣù náà ṣáré nínú ìbádà àti ìsúnmọ́lọ́hun. Nínú àwọn ohun wúrí tí máa ń jẹ́ kí ẹ má fi oṣù náà fi ráre, tí máa ń ti ẹni tó bá jẹ́ mùmínì òdodo, ẹni tó jẹ́ olùgbàgbọ́ òdodo sí Ọlọ́run, olùtẹ̀lé Ọlọ́run, nínú àwọn nǹkan wúrí tí máa ń sábà tì wọ́n, tí máa ń gbé wọn láti lè súnmọ́ Ọlọ́run, láti lè ṣiṣẹ́ olóore níbẹ̀, ó tó bí méjì mẹ́ta mẹ́rin, torí oṣù àlùbáríkà ni. Alákọ̀ọ́kọ́ nínú àwọn nǹkan ìwúrí tí máa ń sábà gbé mùmínì òdodo dìde láti ṣiṣẹ́ olóore nínú oṣù yìí, òun náà ni ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú hadith kan tí a máa sábà gbá àwọn ìpele ọ̀rọ̀ tó jẹ mọ́ ọlá tí oṣù Shaban ní, a máa sábà bá pàdé nígbà tí a bá ti ń tẹ̀síwájú lórí ọ̀rọ̀ wa. Hadith Usama ọmọ Zaid, ọ̀kan pàtàkì nínú àwọn sábẹ́ Ànábì wa Muhammad, ó ń sọ báyìí ní ọ̀rọ̀ yìí pé qultu ya Rasulallah lam araka tasumu shahra mina shuhur ma tasumuhu fi shahr Shaban. Ó ní òun sọ fún Ànábì wa Muhammad ní ọjọ́ kan nípa oṣù Shaban. Ó ní Ànábì, mo pe Ànábì, mo ń sọ fún pé Ànábì, mi sábà máa rí ẹ kó máa gbààwẹ̀ púpọ̀ nínú oṣù kan, mi sábà máa rí ẹ máa gbààwẹ̀ púpọ̀ nínú oṣù kan tó tó bí mo ṣe máa ń rí ẹ tó máa ń gbààwẹ̀ oṣù Shaban, yẹn pé ó ti máa ń gbààwẹ̀ oṣù Shaban. Ìyẹn àmọ́ sábàbí tó jẹ́ bẹ́ẹ̀ tó fi tó rí tó jẹ́ sábàbí tó fà á tó fi máa ṣe bẹ́ẹ̀. Ànábì wa Muhammad wá fún ní èsì pé dhaka shahar, oṣù tó mẹ́nu bà ní, yakfulu anha kẹsìrò minan nas, yakfulu anhu dhaka shahar yakfulu anhu kẹsìrò minan nas. Oṣù yẹn oṣù kan ní tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn Tá a bá ní èèyàn ọ̀pọ̀lọpọ̀ ẹni tó jẹ́ mùsùlùmí, tó jẹ́ mùmìnì, wọ́n máa sábà gbàgbéra tóṣù náà bá ti dé. Fahuwa shahrun bayna Rajab wa Ramadan. Oṣù yìí a máa wáyé láàárín tí Rajab ọba ń palẹ̀ mọ́, tó bá ti wọlé, tó bá ti lọ náà ni oṣù náà máa ń sọ̀kalẹ̀. A rí láàárín Rajab àti oṣù Ramadan tó jẹ́ oṣù ọlá. Rajab, gbogbo alámọ̀ oṣù Rajab pé oṣù ọ̀wọ̀ ni. Tóṣù ọ̀wọ̀ bá sì wọlé, a máa pariwo, a máa polongo pé oṣù tá a wọnú ẹ̀yìn oṣù ọ̀wọ̀ ni o. Oṣù Rajab jẹ́ oṣù ọ̀wọ̀ tá a ti polongo ẹ̀ pé oṣù ọ̀wọ̀ ni, a gbọ́dọ̀ ṣe ohun tí ò dáa, a gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run bá ń bẹ̀. Tí bá ti ń lọ, a tún máa wá bójú wo oṣù tí ń bọ̀ lẹ́yìn Shaban tá à ń pè ní oṣù Ramadan. Yóò wá mú àwọn èèyàn gbàgbéra nígbà tó oṣù ọ̀wọ̀ bá ti lọ, tóṣù Ramadan tó tún jẹ́ oṣù ńlá tó ń bọ̀ wá láàárín ẹ̀, àwọn èèyàn máa wá gbàgbé ara pé oṣù yìí ẹ á fi sinmi ni, oṣù yìí Ọlọ́run jẹ́ kí Ramadan bá wa láyé, àní mọ ohun tó yẹ ká ṣe ń bẹ̀. Ànábì sọ pé dhaka shahr yakfulu anhu kasir minan nas wa huwa bayna Rajab wa Ramadan. Oṣù yìí ń bẹ láàárín Rajab àti Ramadan. Oṣù yìí fihi turfa'ul amal ila rabbil alamin. Nínú oṣù náà ni wọ́n máa ń kó iṣẹ́ tí ẹrú bá ṣe fún ọdún kan, wọ́n máa ń kó lọ sí ọ̀dọ̀ Ọlọ́run bá ọba àgbáláyé. Nínú oṣù náà ọ̀pọ̀lọpọ̀ àǹfààní ń bẹ ńbẹ̀. Nígbà tó jẹ́ sí pé nínú ẹ̀ ni wọ́n máa ń kó àwọn iṣẹ́ lọ ọ̀dọ̀ ọba àgbáláyé. Wà òhìbù, Ànábì wa ní wà òhìbù. Nítorí bẹ́ẹ̀ ìbéèrè tó wá béèrè ni mo máa wá gbààwẹ̀, èmi á máa gbààwẹ̀ nínú oṣù náà púpọ̀. Òhìbù an yurfa amali wa ana sa'im. Mo wá ń fẹ́ tó pé gbogbo àsìkò tó bá ti ń kóṣẹ́ mi, tó bá ń kóṣẹ́ mi lọ́dọọdún lọ sánmọ̀ lọ́dọ̀ Ọlọ́run, kémi kí n máa bẹ̀ẹ́nú àwẹ̀. Ìdí nìyẹn tí àwẹ̀ mi fi máa ń pọ̀ nínú oṣù Ramadan, nínú oṣù Shaban ju àwọn oṣù tó kù lọ. Àti mọ̀tí Ramadan pé oṣù ọ̀rọ̀ yẹn àwẹ̀ lòun tẹ́lẹ̀. Ǹjẹ́ báyìí lè Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe júwe iṣẹ́ olóore fún wa. Ǹjẹ́ nínú àwọn nǹkan tí máa ń gbé ẹ̀dá, tí máa ń gbé ẹni tó jẹ́ mùsùlùmí, tí máa ń jẹ́ ìlérí àbí ìwúrí fún wa láti lè dìde ṣiṣẹ́ olóore ńbẹ̀, tá a bá rántí pé Ànábì wa sọ pé oṣù kan táwọn yẹn máa ń gbàgbéra, mùsùlùmí a máa wá gbìyànjú àti gbé ìgbàgbéra ní kúrò fúnra ẹ̀ látara ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam pé àjẹ́ èmi ń fẹ́ máa bẹ nínú àwọn tí ń gbàgbé ara. Tóṣù ìbá ti wọlé, ẹ má jẹ́ kí n darapọ̀ mọ́ àwọn tí ń gbàgbéra. Òun ó fẹ́ yọra ẹ̀ kúrò nínú àwọn olùgbàgbé. Nínú àwọn nǹkan tí ń jẹ́ kí mùsùlùmí òdodo kó gbìyànjú ṣiṣẹ́ olóore nínú oṣù Shaban ọ̀kanu. Kódà Ànábì Muhammad sọ̀rọ̀ tó jẹ́ ọjẹ́rìí sí tó pé gbogbo ẹni tó bá ṣiṣẹ́ lásìkò táwọn èèyàn bá gbàgbéra, ọlá ẹ̀ ti pọ̀ jù, ẹ̀san ẹ̀ ti pọ̀ jù. Ọlọ́run máa ń ṣe àdìpẹ̀lẹ̀ ẹ̀san fún àwọn tí ó bá ṣiṣẹ́ lásìkò yẹn ni. Nínú ọ̀rọ̀ Ànábì Muhammad kan sallallahu alayhi wa sallam ń ṣàlàyé fún wa nínú ọ̀rọ̀ pé inna min waraikum ayaman as-sabru fihinna mislu al-qabdi ala al-jamr lil-amil fihinna mislu ajr 50 rajulan ya'maluna misla amalikum. Kila ya Rasulallah ajru 50 minna aw minhum? Qal bal ajru 50 minkum. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún àwọn sàábì ẹ̀ ní ọjọ́ kan, ní ṣàlàyé fún wọn pé àwọn ọjọ́ kan ń bọ̀ lẹ́yìn ẹ̀yin sàábì mi, àwọn ọjọ́ kan ń bọ̀ lẹ́yìn yín tẹ́ ẹ̀ bá sí mọ́. Ẹni tí ó bá ṣe sùúrù nínú àwọn iṣẹ́ ní àwọn àkókò yẹn, ọlá ẹ̀ ti tóbi jù, ẹ̀san tí ń bẹ ńbẹ̀ tóbi jù. Ó dàbí ẹni tó ṣe sùúrù tí ó gbé ẹ̀gún náà sọ́wọ́ ni. Ó dàbí sùúrù ẹni tó gbé ẹ̀gún náà tó gbé sọ́wọ́ ni. Iná ó máa jó, ẹ̀gún náà sì wà lọ́wọ́ ẹ̀. Ó ní àpèjúwe iṣẹ́ olóore nínú àkókò yẹn, sùúrù tí yẹn bá ń ṣe tó bá fi ń ṣe olóore lákòókò táwọn yẹn bá gbàgbéra, tí wọn ò mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀, tóun sì wá ń ṣiṣẹ́ tó pé òun nìkan àbí wọn ò dáṣẹ́ olóore kan mọ̀, òun wá ń ṣiṣẹ́ lákòókò àwọn àsìkò táwọn èèyàn gbàgbéra, ẹ̀san yẹn pọ̀ jù. Ẹ̀san tí onítọ̀hún yóò máa ní irú ẹ̀san tí 50, ẹ̀san 50 iṣẹ́ àwọn sábẹ́, iṣẹ́ kọ̀ọ̀kan ní iṣẹ́ àwọn sábẹ́ ní ọ̀nà 50, sábẹ́ kọ̀ọ̀kan iṣẹ́ abayé sábẹ́ kọ̀ọ̀kan iṣẹ́ ní ọ̀nà 50, sábẹ́ 50 iṣẹ́ tí wọ́n ṣe náà ni òun nìkan wọ́n máa gbà ní ládàá. Ìgbà tí arákùnrin yìí ọgbọ́rọ̀ yìí ní ọ̀dọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n wá ń bi Ànábì Muhammad léèrè pé ajru khamsina minna aw minhum ya Rasulallah, ṣé ẹni tó bá ṣiṣẹ́ lásìkò yẹn, ẹ̀san 50 àwọn èèyàn tó fẹ́ gbà, ṣé 50 àwọn èèyàn nínú wọn ni àbí nínú àwa sàábé? Ànábì ní bal ajru khamsina minkum, yóò máa gba ẹ̀san. Ànábì ní ẹ̀san 50 èèyàn nínú ẹ̀yin sàábé, iṣẹ́ tẹ̀yin sàábé 50 bá ṣe, ẹ̀san tí ń bẹ fún náà ni a kò fún onítọ̀hún, kì í ṣe nínú tiwọn. Gbogbo la sì mọ̀ pé iṣẹ́ sàábé kan ṣo a lè fi wé iṣẹ́ ẹnìkan lẹ́yìn wọn láyéláyé. Ẹ wá wo ihun tí Ànábì Muhammad ó gbé kalẹ̀ fún wa, tí ń ṣàlàyé fún wa nínú iṣẹ́ ládá àti iṣẹ́ olóore tí ń bẹ fún ẹni tó bá ṣiṣẹ́ lásìkò táwọn èèyàn bá gbàgbéra, gẹ́gẹ́ bí oṣù Ṣàbán tí à ń sọ yìí. Ẹ wo nígbà tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó wá fẹ́ ṣàlàyé fún wọn pé báwo ló ṣe rí bẹ́ẹ̀, ó fún wọn ní sábàbí, ó jẹ́ kí wọ́n mọ ìdí tó fà tí iṣẹ́ ládá tí ẹni tó ń fẹ́ gbà tí kì í ṣe sàábé, tí ó wá gba ládá 50 sàábé papọ̀ lóhùn nìkan ṣo látara pé ó ṣiṣẹ́ ní àkókò kan tí àwọn èèyàn gbàgbéra. Ànábì ní ṣàlàyé fún wọn pé innakum tajiduna awanan wala yajidun. Ẹ̀yin tí ń gbà tí ẹ fi wà láyé, tí ẹ fi wà pé èmi wà fún yín, mò ń rán yín létí, mò ń sọ pé àkókò báyìí dé, ẹ ṣe báyìí, ẹ̀ ń kọ́ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan lára mi, ẹ̀ ń rí mi, gbogbo nǹkan tí mò ń ṣe ẹ̀ ń kọ́ṣe mi, èmi náà ń sọ fún yín. Àwọn ò rí mi, ohun ọ̀rẹ́ nìkan, àwọn ọ̀rẹ́ nìkan, kò sànàbí láàrin wọn, kò sẹ́ni tó fẹ́ rán wọn létí nǹkan kan. Òkè àwọn mèremère ayé àti àwọn ìjì ayé ó ti ń gbé wọn káàkiri. Ẹ̀yin rí àwọn nǹkan tó lè jẹ́ àtìlẹ́yìn fún yín tẹ́ fi máa rántí àwọn àkókò yìí, àwọn ò rí. Nítorí bẹ́ẹ̀, ẹni tá a bá rí inú wọn tó bá wá lọ ṣiṣẹ́ olóore kan ní àwọn àkókò tó já sí pé àkókò tí àwọn èèyàn ń gbàgbéra yìí, ẹ̀san tí ó máa gbà ní sábàbí tó fi rí bẹ́ẹ̀ ni. Ẹ̀wọ̀n yà wá ní Islam. Lórí báyìí, àpèjúwe yìí tá a sọ yìí pọ̀, kì í ṣe inú Ṣàbán nìkan. Tá a bá gbèrún àsùbá kalẹ̀ lápèjúwe, àkókò táwọn èèyàn máa ń gbàgbéra ni. A bá wo inú àwọn mọ́sálásí kankan ní àwọn àdúgbò kọ̀ọ̀kan ní àwọn mọ́sálásí, ẹ máa rí i wípé nínú mọ́sálásí yẹn, àwọn tó wá mọ́sálásí wá kírun àsùbá wọ́n kéré ní òǹkà fún àwọn tí ń bẹ ládùúgbò yẹn. Káfíyẹn sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ tún gbé irun sọ̀látù duha, rakata duha, raka méjì tí Ànábì Muhammad ṣe wá lójú kòkòrò pé ká máa yàn tí ó bá ti di àsìkò yálẹ̀ta. Mélòó ní yàn nínú àwọn mùsùlùmí? Mélòó ní yàn nínú àwọn mùmínì òdodo? Wọ́n la sì jẹ́ mùsùlùmí, a sì ń kírun. Ẹ rí i pé àkókò kan ni wọ́n gbé raka yẹn sí, wọ́n gbé náfìlà yẹn sí, tó jẹ́ pé àkókò kan táwọn èèyàn yìí sábà rántí kankan yàtọ̀ sí àwọn ìṣesí ayé wọn. Ẹni tí ń bẹ lọ́jà tí ń wà lọ́jà, ẹni tí ń bẹ ní ṣọ́ọ̀bù tí wà ní ṣọ́ọ̀bù, ẹni tí ń bẹ níbi iṣẹ́ ọwọ́ tí ń bẹ níbi iṣẹ́ ọwọ́ ẹ̀, ẹni tí ń lọ iléèwé tí ń gbọ́ akọ́nilẹ́kọ̀ọ́, kálukú ti wà lẹ́nu iṣẹ́ ní àwọn àkókò tó yẹ pé àwọn lílọ bíbọ̀ ó ti gba yìí kan. Kákẹ́nìkan kan wá rántí lásìkò yẹn pé ah, sùlátù duha mo gbọ́dọ̀ kí, kó wá fi àsìkò yẹn lẹ̀, kó wá jẹ́ pé iṣẹ́ tí ń ṣe kó fi lẹ̀, kó wá lọ yan náfìlà yẹn. Ní wọ́n fi sọ pé sùlátù awabin, lọ́lọ́run sọ pé innahu kana lil awabin ghafura. Dájúdájú gbogbo àwọn tí ń gbé ohun tí wọ́n ń ṣe jùlẹ̀, tí wọ́n ń sá di Ọlọ́run, tí wọ́n ń sáré lọ bọ́ Ọlọ́run, tí wọ́n ń sáré sin Ọlọ́run, tí wọ́n ń yára sin Ọlọ́run bá lásìkò táwọn yẹn bá gbàgbéra, òun foríjì wọn ni. Nítorí bẹ́ẹ̀ ló fi já sí pé àwọn àkókò yìí tí ó bá ti wá, táwọn yẹn bá ti ń gbàgbéra, ìwọ má máa bẹnu àwọn tí ó gbàgbéra. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn nǹkan tí máa ń wú ní lórí, tí máa ń mú ní, tí ìwúrí máa, tí máa ń, tí máa, nínú àwọn ìwúrí tí máa ń jẹ́ kí mùsùlùmí kó rí àkókò ọ̀wọ̀, àwọn àkókò olóore yìí kó rí lò gẹ́gẹ́ bí oṣù Ṣàbán, òun náà ni ìṣe àkólé kan oṣù náà. Ṣíṣe àkólé kan tí ó ṣe ẹ̀yẹ́ bá ṣe àkólé kan oṣù náà, a máa jẹ́ kí èèyàn rí iṣẹ́ olóore ṣe ń bẹ̀. Nítorí pé oṣù kankan ni tó yẹ sí pé nínú ẹ̀ Ànábì Muhammad gẹ́gẹ́ bó ṣe wá nú hadith tí a kà kọjá ni, nígbà tí Ànábì ṣàlàyé fún Usama bin Zaid ipe oṣù náà àwọn èèyàn máa gbàgbéra níbẹ̀. Ó tún wá ń tẹ̀síwájú nínú hadith náà ní fihi turfa'ul amal ila rabbil alamin. Nínú oṣù yìí láti ń kó gbogbo iṣẹ́ ọdún kan lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Tíyàn bá wá mọ̀ pé iṣẹ́ tòun tó ń ṣe fún dídí ọdún kan láti inú ṣàbán tọ̀hún títí di ṣàbán sí, nínú ṣàbán tó wọlé yìí náà ni wọ́n máa kó gbogbo iṣẹ́ ọdún kan ní wọ́n máa kó lọ́dọ̀ Ọlọ́run lójoojúmọ́, ní ojoojúmọ́ tóṣù náà fi parí. Nínú ẹ̀ náà ni wọ́n kó iṣẹ́ náà lọ. Tíyàn bá rántí pé oṣù yìí dé, oṣù tó ń kó iṣẹ́ lọ sánmà ó dé, nínú oṣù ṣàbáni oṣù náà wọlé, yóò gbìyànjú pé yóò jẹ́ sábàbí ìwúrí fún un láti lè tẹra mọ́ṣẹ́, láti lè súnmọ́ Ọlọ́run jùlọ. Àwọn iṣẹ́ olóore gbogbo wa la mọ̀, ẹni tí ó sì mọ̀ kó mọ̀ wípé Ọlọ́run sọ pé àwọn iṣẹ́ olóore ń máa ń wá sí ọ̀dọ̀ tó lókè, ń máa ń bá òun láti ilẹ̀. Àwọn iṣẹ́ tá à ń ṣe, ọ̀rọ̀ tá à ń sọ ní ọ̀rọ̀ rẹ̀ níṣẹ́ rẹ̀, ó ní ilayhi yas'adul kalimu tayyib wal amalu salihu yarfa'u. Ọ̀dọ̀ èmi ní àwọn ọ̀rọ̀ dáadáa, àwọn gbólóhùn dáadáa, àwọn àzíkiri dáadáa, àwọn ìporúkọ Ọlọ́run dáadáa, gbogbo ọ̀rọ̀ tó ti jẹ́ ọ̀rọ̀ tó dáa tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí, ọ̀dọ̀ mi ní wá ń sánmọ̀, ń tọ̀ mí wá ni. Wal amalu salihu yarfa'uhu.
Bákan náà, gbogbo iṣẹ́ tá à ń ṣe, a máa gbé àwọn ọ̀rọ̀ ńláńlá, àwọn ọ̀rọ̀ tó da, àwọn nǹkan tó da, a máa gbé wá bá mi. Nínú ẹ̀ náà ni gbogbo àwọn iṣẹ́ olóore. Ǹjẹ́ iṣẹ́ máa ń lọ bá Ọlọ́run bá ní sánmà? Ní àwọn àkókò tí iṣẹ́ máa ń lọ bá Ọlọ́run bá ní sánmà, Ànábì júwe fún wa pé ó tó ẹ̀ẹ̀mẹ́ta, oríran àkókò mẹ́ta ní àwọn iṣẹ́ ẹrú máa ń lọ sánmà, ní wọ́n máa ń gbé lọ sánmà. Iṣẹ́ ẹrú a máa lọ sánmà ní òòjọ́, yàtọ̀ sí oṣù Ṣàbán. Iṣẹ́ ẹrú a máa lọ sánmà ní àárọ̀, àti máa lọ sánmà lálẹ́. Ẹni nínú hadith Ànábì Muhammad kan sallallahu alaihi wasallam, ó ní yurfa ilayhi amalu layl qabla amali nahar wa amalu nahar qabla amali layl. Wọ́n máa gbéṣẹ́ wa lọ bá Ọlọ́run ba, iṣẹ́ ọ̀sán yóò lọ bá kó tó di talẹ́, kó di kílẹ̀ tó ṣú. Iṣẹ́ tilẹ̀, iṣẹ́ ti alẹ́ yóò sì máa lọ bá kí ilẹ̀ tó mọ́. Ìyẹn àkókò kan nìyẹn nínú àwọn àkókò tí iṣẹ́ máa lọ sánmà. Ẹlẹ́ẹ̀kejì, àwọn iṣẹ́ ọ̀sẹ̀ a máa lọ bá Ọlọ́run ba, ọba tí ọlá rẹ̀ ga, wọ́n máa gbé lọ bá Ọlọ́run ba ní àwọn ọjọ́ méjì nínú àwọn ọjọ́ ọ̀sẹ̀ náà, ní ọjọ́ àtìní tá ń pè ní lẹ́ndì àti ọjọ́ àlàmísì tá ń pè ní ọjọ́ àlàmísì tó ṣíwájú ọjọ́ jímọ̀. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ló ṣàlàyé yẹn fún wa nínú ọ̀kan nínú àwọn ọ̀rọ̀ ẹ̀. Ó ní tunradul amal fi kulli ithnain wal khamis fayaghfirullahu li kulli mri'in la yushriku billahi shay'a illa imra'an kanat baynahu wa bayna akhihi shahna fayaqul utruku hadhain hatta yastaliha. Nínú ọ̀rọ̀ Ànábì Muhammad tí fi ń fẹsẹ̀ kíkó iṣẹ́ wa lọ sánmà fún láàrin ọjọ́ méjì ní ọ̀sẹ̀, Ànábì ni wọ́n máa kó àwọn iṣẹ́ wa lọ sánmà ní láàrin ọjọ́ méjì, nínú ọjọ́ méjì nínú àwọn ọ̀sẹ̀ náà, ní ọjọ́ àtìní àti hamis. Wọ́n sì Ọlọ́run sì máa foríjì gbogbo ẹrú pátá tó jẹ́ mùsùlùmí, tó jẹ́ mùmìnì, tó gba tọlọ́run, tó ń tẹ̀lé Ọlọ́run, tí kò wá orogún fọlọ́run. Ẹni tó bá orogún fọlọ́run nìkan, àtẹni tí ó ń jẹ ìjà, tí ń jìjà, tí ó ń là, tí ó gbọ́, tó lóun ìjà ò ní parí. Àwọn bẹ́ẹ̀ méjì, àwọn méjì yẹn lọ́lọ́run bá ní ẹ fi àwọn lẹ̀, àwọn ò ní foríjì ẹni tó orogún fọlọ́run. Ẹni tí wọ́n ń jìjà ni tó jẹ́ mùsùlùmí, wọ́n ní ẹ fi tiẹ̀ náà lẹ̀, àforíjì tiẹ̀ náà ẹ lọ lára, ẹ má ti jẹ́ ká foríjì dìgbà tí wọ́n bá ṣe àtúnṣe láàrin wọn, láàrin àwọn méjèèjì tí wọ́n bá ń jà. Ẹ̀yin ẹrú sí Ọlọ́run, ẹ̀yin mi ní òdodo, ẹ rí ọlá tí ń bẹ fún Ṣàbán. Nínú àwọn nǹkan tí ń mú ìwúrí wá fún mùsùlùmí pé kó ṣiṣẹ́ olóore nínú Ṣàbán, kó nípalẹ̀mọ́ nínú Ṣàbán, nínú ẹ̀ náà ni bí yẹn bá rántí pé oṣù tí wọ́n máa ń kóṣẹ́ lọ sánmọ̀ ni. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn àkókò tí a máa ń kóṣẹ́ lọ sánmọ̀ yàtọ̀ sí ọjọ́ òòjọ́ àti ọ̀sẹ̀, gẹ́gẹ́ bá a ṣe sọ síwájú, oṣù Ṣàbán ó jẹ́ oṣù tí wọ́n máa ń kó iṣẹ́ ọdún kan lọ, gbogbo ẹ̀ wọ́n papọ̀, wọ́n kó lọ sí ọ̀dọ̀ ọba àlekèọlá. Anabi Muhammad sallallahu alayhi wa sallam òun ló júwe fún wa pé shaharun turfa'u fihi al-amal ila rabbil alamin, oṣù kan ní tí wọ́n máa kó gbogbo iṣẹ́ tá a bá ṣe ní ọdún kan lọ bá Ọlọ́run ọba àgbáláyé. Náà ló fà ni mo fi máa ń gbáradì láti ṣe olóore, ní ìfẹ́ kí n máa bẹnu àwọn tó gbàgbéra. Ẹ wá o, Anabi Muhammad sallallahu alayhi wa sallam wá júwe iṣẹ́ tí máa ń sábà ṣe jùlọ. Kò sí ìdí ìṣe inú iṣẹ́, àmọ́ èyí tí máa ń sábà ṣe jùlọ nínú oṣù yìí, òun náà ni àwẹ̀. Wọ́n ní nítorí kíni? Nítorí pé àwẹ̀ a máa kó ìjánu bá gbogbo ara oríkèéríkèé. Àwẹ̀ máa ń kó ìjánu bá gbogbo oríkèéríkèé, gbogbo oríkèéríkèé wa ń máa ń dúró déédéé fún ìtẹ̀lé Ọlọ́run. Gbogbo ẹni tó bá gbàwẹ̀ nísìn, ẹ rí i pé irun ẹ̀ kò ní fẹ́ fi irun lẹ̀ torí pé ó fẹ́ gbaládà àwẹ̀, kò ní fẹ́ sọkísọ, kò ní fẹ́ sòwòkíwò, kò ní fẹ́ rìnrìnkùnrin, torí pé ó mọ̀ pé àkókò yẹn o, òun wà pẹ̀lú Ọlọ́run. Ló fa Ànábì Muhammad sallam, ó jẹ́ àwẹ̀ lọ́dún náà sínú oṣù Ṣàbán, àwẹ̀ ní fi ń ṣe ìbádà jùlọ fún oṣù Ṣàbán. Bákan náà, a rí i pé àwẹ̀ bí ẹ̀ bá ti jẹ sàárì, ìbádà àwẹ̀ máa ń lọ títí di àsìkò sínú ni, ẹ máa ń gba ọ̀pọ̀lọpọ̀ àsìkò. Tí ẹ bá kírun nísìn, láàrin ìṣẹ́jú márùn-ún mẹ́wàá, ó ti sálámà, ó ti bọ́ sínú àwọn movement mi kó tó lọ àsìkò òrùn mi tó tó. Àmọ́ ti àwẹ̀, tó bá ti jẹ sàárì láàárọ̀ títí ilẹ̀ ó fi ṣú, ó ti wà nù bádà ni, ó ti wà pẹ̀lú Ọlọ́run bá ní. Ẹni sìn, àkókò tiẹ̀ ó gùn ju àwọn àkókò ìbádà tó kù lọ. Bákan náà, àwẹ̀, ìbádà àwẹ̀, ìjọsìn fún Ọlọ́run nínú tó jẹ́ ti àwẹ̀, a máa rí i pé òun gangan gan ní máa ń sábà pe gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìbádà mi. Bí ẹ̀ bá jẹ́ láwẹ̀ lápèjúwe, ìjọ tó bá jẹ sàárì, kó tó jẹ sàárì, ó ti dìde, ó ti yẹn náfìlà, ó ti bọ́ Ọlọ́run bá sọ̀rọ̀, ó ti ṣe istighfar, yóò wá máa jẹ sàárì, yóò ṣàdúà, àdúà onísàárì ìmáa ń sábà gbà, yóò tún gba àlùbáríkà sàárì tó bá jẹ, yóò tún wá jẹ́ kó rí rakatain fajr, rakatain fajr yóò tún jẹ́ kó tún rí, Yóò tún yẹ kó tún rí rákà méjì tá a máa ń kí ká tó kí àsùbà, yóò tún rí kí ní agogo. Yóò tún ní àǹfààní àti rìn lọ mọ́sálásí àbí àti lọ kí jàmá ní mọ́sálásí pẹ̀lú àwọn jàmá. Ẹ̀rí ìbádàwẹ̀, ẹ̀rí ohun tó ti gbìn sára ẹni tí ó jí tó gbàwẹ̀ yẹn, ẹ̀rí kó tó wá di pé àwọn iṣẹ́ olóore mi ìbádàwẹ̀ ẹ máa ń pe àwọn ìbádà púpọ̀. Lọ́fà ni Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó fi wá jẹ́ kí àwẹ̀ kó pọ̀ jù nínú oṣù Ṣàbán. Nínú àwọn ihun wúrí tí máa ń jẹ́ kí ká kún fúnṣẹ́ olóore nínú oṣù Ṣàbán, òun náà ni pé ìṣàkólé kan oṣù yìí bákan náà, torí pé oṣù yìí ó jẹ́ oṣù àforíjì. Ó ti wá bẹ́ẹ̀ inú ẹgbàá wa mi lọ́dọ̀ Ànábì wa Muhammad pé oṣù àforíjì ni, torí pé gbogbo ẹni tí ń bẹ lórí ilẹ̀ tí wọ́n jẹ́ ẹrú Ọlọ́run, ẹrú sí Ọlọ́run, ó wá nú ẹgbàá wa Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé inna Allaha ta'ala la yattali'u fi laylati nisfi min Shaban fayaghfiru li jami'i khalqihi illa al-mushrik aw al-mushahid. Ẹ̀rí tó bá di ìdajì nínú oṣù Shaban tá a wà tí a fẹ́ bọ́ sí àbí tá a wà nù yìí, ẹ rí i pé Ọlọ́run bá ń fi ń yé wa pé òun bójú wo gbogbo ẹni tí ń bẹ ní orí ilẹ̀ nínú àwọn ẹ̀dá tòun, òun wo gbogbo wọn pẹ̀lú ojú wo ni ojú àánú. Òun fi ojú àánú fi wò wá pé àwọn ẹrú mi ẹlẹ́ṣẹ̀ ni wọ́n, aláìmọ̀ ni wọ́n, kí ni mo fẹ́ fìyà wọn ṣe, kí ni mo fẹ́ jẹ wọ́n níyà fún, ẹ jẹ́ kí n foríjì wọn. Ọlọ́run bá yóò wá na àforíjì yẹn, yóò wá tẹ̀ ká, yóò wá nà ká fún gbogbo àwọn tó já sí pé wọ́n jẹ́ ẹrúsìn Ọlọ́run, àyàfi àwọn èèyàn méjì kan gẹ́gẹ́ bá ṣe sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa, al-mushrik, àwọn tó bá ń wó orogún fọlọ́run, tó gbọ́ ti sọ tẹ̀tẹ̀lẹ̀ pé inna Allaha la yaghfiru an yushraka bihi wa yaghfiru ma duna dhalika liman yasha. Ọlọ́run ti ṣàlàyé, ó ti ṣàdéhùn ẹ̀ pé òun ní foríjìn gbogbo ẹni tó bá ti ń wó orogún fọlọ́run ba. Ọ̀nà orogún fọlọ́run sí pọ̀, ká lọ wá mọ̀. Òun ní foríjìn ẹni tó wá ń wó orogún fọlọ́run tí ń pa nǹkan míì pọ̀ mọ́ òun nínú ẹ̀sìn tóun, òun ní foríjìn àfi kó túbá. Ó ní àwọn èèyàn méjì nìkan ni òun ní foríjìn: àwọn tí bá ń wó orogún fọlọ́run ení, àwọn tí ó bá ń jìjà àìgbìlà, àwọn tí ń jà tá ń la àwọn tí wọ́n gbọ́, tí wọ́n wọ kókó mọ́jà tá a sọ títí tí wọ́n láwọn gbọ́, tí ń bá wọn, tí wọ́n ń pẹ̀gàn ara wọn lórí tí ò tó nǹkan, lórí ohun tí wọ́n fi lẹ̀, wọ́n ń bínú orí ara wọn, tí wọ́n bá wọn jà. Àwọn nìkan ni á lọ àforíjì wọn lára dìgbà tí wọ́n bá tún àárín wọn ṣe. Ẹ̀rí oṣù yìí, ńgbà tó jẹ́ pé oṣù tí Ọlọ́run bá ń ṣàlàyé fún wa pé oṣù kan ni tí òun máa ń foríjì àwọn ẹrú òun, ẹni tó bá mọ̀ pé òun nídìí àforíjì Ọlọ́run, òun nídìí kọ́lọ́run kó gba títúbà tòun, òun nídìí kọ́lọ́run kó fọ ẹ̀ṣẹ̀ tòun mọ́, kóun di ẹni tí ò lẹ́ṣẹ̀ lọ́rùn, ó gbọ́dọ̀ mú nǹkan olóore tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí, ó gbọ́dọ̀ fi ṣiṣẹ́ ṣe nínú oṣù yìí. Tọ́lọ́run bá ti wá foríjì ẹ̀dá, tó bá ti yọ́nú sí gbogbo ohun tí ó ti ṣe, pé mo èyí tó ti ṣe mo yọ́nú sí ẹ, gbogbo èyí tó ti ṣe mo dànù fún ẹ, mo kú dànù, mo yọ kú lọ́rùn ẹ gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀, ẹ máa rí àpẹẹrẹ yóò máa jẹyọ lára onítọ̀hún nígbà pé kí ni ara ẹ̀ ó yá láti tẹ̀lé, láti túmọ̀ ìbádà títí gbà tí rọ̀mùdọ́nù bá fi dé, á rí i pé ó wọnú rọ̀mùdọ́nù lẹ́ni tó fúyẹ́, ọkàn ẹ̀mí ẹ̀ ó ti fúyẹ́, yóò wá wọnú ẹ̀ pẹ̀lú ìgbìyànjú, yóò wọnú ẹ̀ pẹ̀lú àwọn iṣẹ́ olóore tó já sí pé yóò máa lápa lórí ìnífẹ̀ẹ́ sí Ọlọ́run, yóò máa lápa lórí àwọn iṣẹ́ tí ń ṣe, tọ́lọ́run yóò fi máa rí ìnífẹ̀ẹ́, ìfẹ́ Ọlọ́run báyìí yóò máa wà pẹ̀lú ẹ̀, yóò sì máa padà di ẹni tó já sí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn sábàbí tí ó fi ṣoríire, tí ó fi ní ìkẹ́, yóò fi rí ìkẹ́ lọ́dọ̀ Ọlọ́run, yóò máa rí, nítorí pé kí ni ó ti rí àforíjì. Torí pé tí èèyàn bá tọrọ àforíjì, kò bá sì rí àforíjì lọ́dọ̀ Ọlọ́run, tó bá jẹ́ ẹlẹ́ṣẹ̀ èèyàn, ẹ̀ṣẹ̀ á máa pe ara wọn ni, ìwà ẹ̀ṣẹ̀ máa ń pe ara wọn ni. Ẹni tó bá ti wà nínú ẹ̀ṣẹ̀ tí ò túbá kò ní mọ̀ sí nǹkan kan, tó bá tún rí mi yóò máa ṣekún. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti mọ̀ pé ẹ̀ṣẹ̀ yìí tí ò dáa, tó wá wá àforíjì lórí ẹ̀, tó ṣiṣẹ́ àforíjì, tó náà bá àforíjì, iṣẹ́ olóore ní ó máa wá pera wọn lọ́dọ̀ ẹ̀. Tó bá ṣe kan tán, yóò ní ó tún kù yìí, tó bá ṣe kan tán, yóò tún kù yìí. Sábà bí yẹn yóò wá jẹ́ kó di ẹni ìkẹ́, kó di ẹni àánú, kó di ẹni ayọ̀, ẹni tí ó mọ̀ wá dunnú, tí ó fi rí ayọ̀ gbà lọ́dọ̀ Ọlọ́run bá àti àforíjì. Kí Ọlọ́run kó ṣe amọ̀nà wa. Ẹ̀mọ̀ya àdẹnudúnbí fún àkókò díẹ̀ ká lè mú ìpele kejì ṣe.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye Nípa súnà.
Alhamdulillahi rabbil alamin, summa salatu wassalam ala rasulihil amin wa ala alihi wa sahbihi ajma'in. A tún padà kárọ̀ pẹ́ fún Ọlọ́run ní ẹ̀kan sí. A tún tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa Anabi wa Muhammad àti àwọn aráalé, àwọn sábẹ́ àti gbogbo àwọn ẹni rere tí wọ́n tẹ̀lé ìlànà Anabi wa Muhammad. Nípa ohun tí a ń bá bọ̀ nípa oṣù Shaban, ọlá tí ó ní àti àwọn iṣẹ́ olóore tó yẹ kí ẹni tó jẹ́ mùsùlùmí kò ṣe ń bẹ̀. A mẹ́nuba àwọn ihun ìwúrí tí í máa ń ran ẹni Ọlọ́run lọ́wọ́ láti ṣiṣẹ́ olóore nínú oṣù Shaban. Eré agbọ́nrin ẹ̀ la wà. Nínú àwọn nǹkan ìwúrí tí máa ń jẹ́ kí mùsùlùmí òdodo kó tẹra mọ́ṣẹ́ olóore, kó nípalẹ̀mọ́ nínú oṣù Shaban, òun náà ni pé oṣù tá a fi ń palẹ̀mọ́ oṣù ńlá ni, oṣù tí a rí tá a rí Ramadan, tó sì jẹ́ pé a mọ̀ pé Ramadan oṣù iṣẹ́ ni. Oṣù yìí ni ó dà gẹ́gẹ́ bí oṣù ìgbáradì tá ń pè ní échauffement, tí a ń pè ní tamrin, oṣù tá ń gbáradì wọnú oṣù iṣẹ́. Ẹ rí i pé àwọn tí wọ́n ń gbá bọ́ọ̀lù, tí wọ́n bá dé lórí pápá ìṣeré, àwọn tó wà ní tush, táwọn kan ti ń gbá bọ́ọ̀lù, tí wọ́n bá fẹ́ kan ẹnìkan, tí wọ́n bá fẹ́ yọ jáde kan gbẹ́lòmíì sí, ẹni tí wọ́n fẹ́ gbé sí yẹn, wọ́n máa sọ fún pé òun náà bẹ̀ sí ṣe échauffement, yóò bẹ̀ sí sáré lọ, yóò máa ṣe, yóò máa fò, nítorí kí ni? Kára ẹ̀ kó ti lè bá ohun tó fẹ́ lọ ṣe mu. Kò ní kó níbi tó jókòó sí kó lọ wọnú pápá, kó orí pápá. Ẹ pé yóò kagara, ó lè wọnú ẹ̀ kó má tó ìṣẹ́jú mélòó kan, yóò padà jáde, torí pé ara ni ò tí gbáradì láti wọnú iṣẹ́ yẹn. Bẹ́ẹ̀ ni oṣù Ṣàbán jẹ́ oṣù kan tí yẹn ń gbáradì wọnú iṣẹ́. Inú oṣù Ṣàbán, a kọ ìrun wákàtí kíkí dédé, a múra máa wẹ̀ torí pé oṣù àwẹ̀ ní Ramadan, a múra mọ́ Quran torí oṣù Quran ni. Àwọn iṣẹ́ pẹ́pẹ́pẹ́ fúru bẹ́ẹ̀ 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 lọ tí ń bẹ nínú àwọn oṣù Ṣàbán, Ramadan, a gbọ́dọ̀ rí pé a kọ́, a múra sí, a mọ̀, a sì ṣe. Oṣù palẹ̀mọ́ di oṣù yìí ni. Tíyẹn bá ti wá mọ̀ bẹ́ẹ̀, yóò ní ẹ jẹ́ kí ẹni tí ò bá fẹ́ fìdí rẹmi, tí ò fẹ́ kágara, tí ó fẹ́ ṣiṣẹ́, yóò ní ẹ jẹ́ kí n tètè, ẹ jẹ́ kí n tètè bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ náà díẹ̀ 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 ní ọ̀kan òjọ̀ kan ní ṣíṣẹ̀ ń tẹ̀lé, yóò máa wá gbáradì àwọn iṣẹ́ ni yóò ti bẹ̀rẹ̀ sí ṣe àtìsíwájú iṣẹ́ kó tó di pé oṣù Ramadan ó dé. Náà ló fà a bá ń ka ìtàn àwọn sàhábì Ànábì Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn tabi'in, wọ́n kún fún iṣẹ́ púpọ̀, wọ́n kún fún iṣẹ́ olóore nínú oṣù Shaban. Oríran iṣẹ́ ni wọ́n máa ń ṣe, wọ́n fi jọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó yẹ pé nínú ẹ̀ náà ni ààwẹ̀ à ń bọ̀ ńbẹ̀, nínú ẹ̀ náà ni àwọn ìrun wákàtí déédéé ní jàmá, inú ẹ̀ náà ni àwọn náfìlà à ń bọ̀ ńbẹ̀ wọn. Gbogbo àwọn kíní wọ́n fi ń palẹ̀ mọ́ de oṣù Ramadan kó ba lè rọ̀ wọ́ lọ́rùn nígbà tí ó bá dé. Kọ́dà wọn ní tí oṣù yìí bá dé, apá kan nínú àwọn ẹni Ọlọ́run, nínú àwọn aṣíwájú wa nínú ẹ̀sìn, wọ́n á máa tilẹ̀kùn ilé ọjà wọn, wọ́n á máa tilẹ̀kùn ilé ọjà wọn láti lè ṣe kíni, láti lè súnmọ́ ìbádà, kún fún ìbádà fún ìpalẹ̀mọ́ di Ramadan. Shaban oṣù palẹ̀mọ́ ni gẹ́gẹ́ bí a ṣe ṣàlàyé, oṣù ìgbáradì ni, oṣù ìsúnmọ́lọ́hun ni, oṣù ìpalẹ̀mọ́ gba gbogbo ọ̀nà kí Ramadan tó dé ni. Tó pé ẹni tí ò bá ní ìpalẹ̀mọ́, yóò kó ìrẹ̀wẹ̀sì nígbà tó bá yá tí iṣẹ́ bá bẹ̀rẹ̀ láti ṣe, kò wá ní lè ṣe nǹkan, yóò wá pàdánù ẹ̀san àti ẹ̀bùn tí ń bẹ nínú oṣù Ramadan tí èèyàn fẹ́ gbà. Kí Ọlọ́run kó ṣe àmọ̀nà wa, kó fún wa ní àgbọ́yé, kó sì fún wa ní títẹ̀lé ohun tí a bá ti ń gbọ́, ká mú lò, ká ba lè rí èrè jẹ. Nínú àwọn iṣẹ́ wo ni ó jẹ́ iṣẹ́ tí a fẹ́ tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó gbé kalẹ̀ fún wa, táwọn ẹni Ọlọ́run lẹ́yìn Ànábì Muhammad tí wọ́n gbé ṣe tí Ṣàbán bá ti dé, ó yẹ ká yànnàná ibẹ̀ ni ṣíwájú kí àkókò tó lọ. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé mùsùlùmí òdodo gbọ́dọ̀ fọ ọkàn ẹ̀ mọ́, ó gbọ́dọ̀ tún ọkàn ẹ̀ ṣe, ó gbọ́dọ̀ tún àníyàn ẹ̀ ṣe, torí pé kò síṣẹ́ kan tí èèyàn máa ń rí ṣe tí Ọlọ́run bá máa ń gbà wọlé tí ọkàn bá dọ̀tí, tí n ti bá ń bẹ nínú àníyàn èèyàn ò bá da, táníyàn èèyàn ò bá da sí Ọlọ́run, tí èèyàn bá ní nǹkan míì tí ń rò sí Ọlọ́run láyìí da, bí pé kó máa rò pé Ọlọ́run bá ní orogún, àbí ká máa bínú ara wa, mùsùlùmí sí mùsùlùmí, àbẹ́ni tí ì ṣe mùsùlùmí náà, gbogbo àwọn nǹkan tó jẹ́ tí máa ń kó ìdọ̀tí bá èmi, ká yọ àwọn kìíní nìkó, àwọn kéta, àwọn àìbínú orí, àìmánifẹ̀ sí ara wa, gbogbo àwọn kìíní Ọlọ́run bá fẹ́. Tí bá ń bẹ ní ọkàn kan, ẹni tó ní ọkàn ni kò ní lè ríṣẹ́ dáadáa kan ṣe. Tó bá ti ń ṣe báyìí ní ó sì máa bàjẹ́. Ẹ̀rí Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ ga, àbí ànábì wa Ibrahim alayhi salatu wasalam, nígbà tí ń ṣe ń bẹ Ọlọ́run, ó ní wala tukhzini yawma yub'asun.
La tukhzini yawma yub'asun. Ìrẹ́ Ọlọ́run bá mú bẹ́ẹ̀, má yẹ̀yẹ́ mi níjọ́ tí o bá gbé wa dìde, tó bá fẹ́ ṣìṣirò iṣẹ́ wa, má yẹ̀yẹ́ mi. La tukhzini yawma yub'asun yawma la yanfa'u malun wala banun. Ọjọ́ tí ó ma owó nǹkan kan, gbogbo àwọn dúkìá ta ní kò lè wúlò níwájú Ọlọ́run, illa man atallaha bi qalbin salim. Àyàfẹ́ ní tó bá wá sọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú ọkàn mímọ́ tí ò ní àbùjẹkù kan nínú ẹ̀mí ẹ̀, tọkàn ẹ̀ mọ́, tó fọkàn náà mọ́ kó ní gbogbo dọ̀tí àwọn ìwà burúkú tó fọ̀ mọ́. Ìwà burúkú yẹn ni àkọ́kọ́ ohun tí èèyàn fi ń súnmọ́ Ọlọ́run nínú oṣù Ṣàbán. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ní inna fil jasadi mudgha, inna fil jasadi mudgha, ń bẹ nínú ara wa báàsì kan, tí báàsì yẹn bá dára, gbogbo iṣẹ́ tá a bá ṣe yóò máa dáa, iṣẹ́ wa máa wọlé lọ́dọ̀ Ọlọ́run. Wa idha fasada, tí báàsì yẹn bá dára, ara náà pàpà gbogbo ẹ̀ yóò bàjẹ́, kò wá ní ríṣẹ́ olóore kan ṣe. Torí tó bá ti dáa, gbogbo ara ó dáa. Ara bá ti dáa, tó bá ń ṣiṣẹ́, iṣẹ́ ó máa wọlé, iṣẹ́ ó máa dáa. Àmọ́ ara bá ti bàjẹ́ látara pé ọkàn náà ti bàjẹ́, ìyẹn tí ń bẹ bá sí yẹn bá ti bàjẹ́, tó bá ti ba gbogbo ara tó kù jẹ́, iṣẹ́ kan ò ní yanrantí. Wọ́n ní kí ni nǹkan náà? Ànábì ní ala wahiya alqalb. Ihun tí ó ń bẹ lára tó jẹ́ báàsì, tó bá ti dáa tí gbogbo ara tó kù ń dáa, tó bá sì bàjẹ́, gbogbo ara tó kù ó bàjẹ́, tí iṣẹ́ ò fi bàjẹ́, tí wọ́n fi ní gbaṣẹ́ wọlé, òun náà ní ọkàn. Ẹ̀rí àkọ́kọ́ nínú àwọn nǹkan tá a fi ń palẹ̀ mọ́, tá a fi jẹ́ kí iṣẹ́ wa dáa, tọ́lọ́run fẹ́ gbaṣẹ́ wa, òun náà ní al-ikhlas. Ikhlas ò síbi kan, sincérité, ìdúró tí Ọlọ́run, ìṣòdodo pẹ̀lú Ọlọ́run ba àti ìhùwà rẹ̀ kò síbi kan, inú ọkàn ló ti ń jáde, inú ọkàn ló ti wà. Ìyẹn ni àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, al-ikthar mina siyam. Ànábì, gẹ́gẹ́ bí a ṣe gbọ́ tá a sì sọ fúnra nísìn, ààwẹ̀ ni Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó fi lo Ṣàbán. Ààwẹ̀ ló fi lo Ṣàbán. Ẹ̀rí, ààwẹ̀ ló fi lo Ṣàbán. Ó ń ṣàlàyé fún wa pé nínú ihun tá ànábì ṣe pé yurfa wa uhibbu an yurfa amali wa ana sa'im, mo ń fẹ́ kí n máa gbéṣẹ́ mi lọ sánmà nínú oṣù Ṣàbán, nítorí pé kí ni ààwẹ̀ tí n bá ń gbààwẹ̀, gẹ́gẹ́ bá àlàyé tá a ṣe, ẹ máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ládá ń bẹnu àwẹ̀, iṣẹ́ olóore pọ̀ lára àwẹ̀ púpọ̀, ẹ̀san púpọ̀ pọ̀ nínú àwẹ̀. Àkókò tí a tún máa ń lò tá a bá fi ń gbàwẹ̀ ká tó ṣínu, ó ju àwọn àkókò tá a máa ń fi ṣe bára kankan lọ. Ẹ̀rí, Ànábì àfi Muhammad sallallahu alaihi wasallam ipe uhibbu an yurfa amali wa ana sa'im. Kódà nínú àwọn ìgbà wa mi, ó ní Aisha, ó ní ma ra'aytu Rasulullah sallallahu alaihi wasallam istakmala siyama shahrin illa Ramadan. Mi rí Ànábì wa Muhammad ibi ó parí àwẹ̀ kan, gbogbo oṣù náà ó fi gbàwẹ̀, àyàfi Ramadan. Mi sì á rí oṣù kan tó gbàwẹ̀ púpọ̀ nú ẹ̀, tó yẹ pé èyí tí ó gbà ó kéré ju èyí tó gbà lọ bí ibà ṣe Ṣàbán. Nínú ẹgbà wa mi ẹ̀, kana yasumu Ṣàbán kulla, wọ́n ní kódà ń gbà mí a máa gba gbogbo àwẹ̀ Ṣàbán tán. Kódà nínú ẹgbà wa mi, ó ní kana yasumu Ṣàbán illa qalila. Ànábì Muhammad sallallahu alayhi wa sallam a máa gbàwẹ̀ Ṣàbán, àfi díẹ̀ nínú ẹ̀ ní kì í gbà. Wọ́n ní kí ló fà á tí àwọn ẹgbà wa yìí ó yàtọ̀ síra wọn? Wọ́n ní ó ṣeé ṣe kó jásí pé ọdọọdún oríṣiríṣi ìṣesílẹ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ìmáa ń wà. Inú kó gbà tán ní ọdún kan, inú kó gbà púpọ̀ ńbẹ̀ ní ọdún mi. Bẹ́ẹ̀ ni Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ló jẹ́ pé àwọn ẹgbà wa yìí náà ni wọ́n gbà gẹ́gẹ́ bí ìṣesí Ànábì Muhammad ló fi pọ̀. Lẹ́nu kan ká mọ̀ pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ààwẹ̀ ló fi ń ṣe ìbádà jù, fi kún àwọn nǹkan tó jẹ́ ọ̀ranyàn tí Ọlọ́run bá ti pa láṣẹ bí kò máa ṣe. Àmọ́ náfìlà, ohun tó fi ṣe náfìlà tó fi súnmọ́ Ọlọ́run bá jù nínú Ṣàbán, òun náà ni ààwẹ̀. Nítorí kíni? Gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe nínú àwọn iṣẹ́ tó fi ní ládàá jùlọ ni. Tá a bá ní ká máa ka hadith, ká máa mú hadith wa lórí ọlá táwẹ̀ ní lórí àwọn iṣẹ́ tó kù, àsìkò ó lọ sí wa. Bákan náà, ààwẹ̀ oṣù Ṣàbán ń bẹ gẹ́gẹ́ bí ó jẹ́ gẹ́gẹ́ bí àwọn náfìlà tí a máa ń yàn, náfìlà àwẹ̀ tá a gbà ká tó gba àwẹ̀ ọ̀ranyàn ni. Ẹ rí i pé tíyàn bá fẹ́ kírun, àwọn náfìlà kan wà tá a máa ń yàn ká tó di kí àsìkò òrun kí wọ́n tó gbèrún mọ́sálásí, tá à ń pè ní àwọn nawafil kọ̀bìlíyà, àwọn náfìlà tá a máa ń yàn síwájú kó tó di pé àkókò òrun ó wọlé tí a gbé kamọ̀. Bẹ́ẹ̀ ni àwẹ̀ Ṣàbán jẹ́ fún oṣù Ramadan. Bákan náà, Ànábì Muhammad sallallahu alayhi wa sallam a máa gba àwẹ̀ púpọ̀, torí pé àwẹ̀ ó jẹ́ àmì tá a fi mọ ẹni tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí. Tó yẹ ẹni tọ́lọ́run bá fẹ́ràn ní máa ń gba àwẹ̀, ẹni tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí tó yọ́nú sí ní máa ń fún ní àwẹ̀ gbà, ẹni tí Ọlọ́run tó sì nífẹ̀ẹ́ sí Ọlọ́run náà ní máa ń gba àwẹ̀. Àwẹ̀ jẹ́ sábàbí àmì kan, ó jẹ́ sábàbí tá a fi ń dání, tá a fi ń mọ ẹni tí Ọlọ́run bá yọ́nú sí tó nífẹ̀ẹ́ sí àti ẹni tí ó nífẹ̀ẹ́ sí Ọlọ́run. Àwẹ̀ bákan náà ó jẹ́ sábàbí kan àti okùnfà kan àti àyè kan, ó jẹ́ àyè tí èèyàn máa ń ṣe tí máa ń fi ń san àwọn gbèsè.
Ṣàbán láti lápèjúwe, tá a bá tẹ̀ sọ gbọ́ àwẹ̀ Ṣàbán, ó ń jẹ́ àkókò kan tíyàn lè gbìyànjú san àwẹ̀ tó jẹ nínú oṣù Ramadan. Èèyàn lè ní gbèsè ọrùn, ó lè ní gbèsè àwẹ̀ tí ò ti san tó fi ráre, àbá rẹ̀ ń ṣe ni àbí kankan ni. Tí Ṣàbán bá dé, yóò ní àyẹ kí n tètè san àwẹ̀ kí Ramadan tó dé. Bákan náà, àwẹ̀ ó jẹ́ sábàbí tá a fi ń palẹ̀ mọ́ di Ramadan, tó pé ẹni tí sábà gbàwẹ̀ tẹ́tẹ́lẹ̀ rí, tí Ṣàbán bá dé, tó bá ti gbàwẹ̀, tó bá dé Ramadan bá dé, tó bá wọnú ẹ̀, kò ní ní lára. Ǹjẹ́ lórí báyìí, nínú àwọn nǹkan tí èèyàn tó máa ń ṣe nínú oṣù Ṣàbán yàtọ̀ sí àwẹ̀, a ti sọ ká fọkàn wa mọ́, ká tún ọkàn wa ṣe. Ẹlẹ́ẹ̀kejì ni àwẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta òun náà ni almuhafadhu ala salawat alkhams. Àwẹ̀ náfìlà ni. Ọ̀rọ̀ yàn ọ̀run wákàtí 5 ọ̀rọ̀ yàn ni. A nítorí pé à ń gbàwẹ̀ Ṣàbán ká máa wá fi ìrun ráre. Ọ̀rọ̀ yàn ni kí mùsùlùmí kó kí wákàtí 5 déédéé níjàmá, pàtàkì lọ tó bá jọkùnrin kó máa kírun wákàtí 5 déédéé. Inú tá à ń fi ń lo Ṣàbán nù, ká sì kún fún náfìlà, pàápàá náfìlà wájú òrun, náfìlà ẹ̀yìn òrun, náfìlà òru, náfìlà duha, ká kún fún. Ẹ̀rí gbogbo àwọn kìíní, gbogbo iṣẹ́ yìí là ń ṣe nínú Ramadan. Tí o bá ń kírun ọ̀ranyàn, tó bá yan náfìlà iwájú òrun, ẹ̀yìn òrun, duha, tóru, tí Ramadan bá dé, yóò bá ẹni rọrùn, ó wà fasil, yóò rọrùn fún ẹ láti ṣe. Bákan náà, ẹlẹ́ẹ̀kẹrin nínú àwọn iṣẹ́ olóore tá à ń ṣe, qira'atul Qur'an. Al-Qur'an là ń fi najú nínú Ṣàbán, torí pé oṣù tí ń bọ̀ oṣù Al-Qur'an ni, oṣù Al-Qur'an ni oṣù tí ń bọ̀. Kódà Anas bin Malik tí ń jẹ́ ọmọ ọ̀dọ̀ anabi Muhammad sallallahu alayhi wa sallam, tó gbé pẹ̀lú anabi púpọ̀, tó mọ̀ ṣe sí anabi, tó mọ̀ ta inú mọ́lé anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó ń sọ ìròyìn anabi fún wa àti ìròyìn àwọn sàábé tí wọ́n jọ wà pẹ̀lú anabi Muhammad. Ó ń ṣàlàyé ẹ̀ fún wa nípa iṣẹ́ tí wọ́n máa ń ṣe nígbà tí Ṣàbán dé, tó bá dé. Kana al-muslimun iza dakhala Ṣàbán akabbu ala al-masahif faqra'uha. Àwọn mùsùlùmí yẹn pé àwọn ẹni wa àná, àwọn aṣáájú wa nú ẹ̀sìn, àwọn sàábé, tí Ṣàbán bá dé, wọ́n ní wọ́n wo nkoko mal Quran, wọ́n wo nkoko mal Quran, al-Quran kan àwọn náà kan tó yẹ pé wọ́n máa wá kà, wọ́n máa wo, wọ́n máa rí sí ìtumọ̀ ẹ̀, wọ́n máa ṣe ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀ láàrin ara wọn fún palẹ̀mọ́ de Ramadan. Wọ́n ní arákùnrin nínú àwọn sábẹ́, nínú àwọn tàbíìn, wọ́n ń pè ní Salama ọmọ Kuhail al-Hadrami al-Kufi. Òun tiẹ̀, wọ́n nígbà tí òun rí àwọn ọjọ́ tiẹ̀ ní oṣù Ṣàbán, táwọn náà kọ́ṣe àwọn sábẹ́, táwọn ọjọ́ tiẹ̀ náà bẹ̀rẹ̀ sí wọ́n ka Quran, tó bá díẹ̀ síbi Quran ni, tó bá yẹ̀ síbi Quran ni. Ó wá rí pé Quran ló gba ìlú kan nínú oṣù Ṣàbán lọ́dọ̀ àwọn ìjọ tòun, àwọn mùsùlùmí àkókò ẹ̀. Ó wá sọ oṣù náà ní Shahru Ṣàbán Shahrul Qurra, oṣù Ṣàbán oṣù àwọn olùkà Quran ni. Wọ́n fi ń pe oṣù Ṣàbán lẹ́ni deni, wọ́n pè ní Shahrul Qurra, oṣù tí àwọn tí ń ka Quran máa ń ka Quran jùlọ ni, kán ba lè rí èyí tó jù bẹ́ẹ̀ lọ kà nínú oṣù Ramadan, kó ba lè rọ̀ wọ́n lọ́rùn nínú oṣù Ramadan. Kò ní jẹ́ pé Ramadan ni wà dé lámà wa lọ gbé Quran tó wà, lámà wa nu orúkú kú lára ẹ̀, lámà wa tatọ́ ní, lámà wa tatọ́ ní, a máa kà ara ọmọ wa ṣe tìkọ̀, yóò wá sú wa, a ní lè ṣe débì kan, a tún padà jùlẹ̀. Ṣùgbọ́n tí ẹ̀yin bá ti ń ṣe bọ̀, ọ̀la yóò rọrùn fún un láti máa tẹ̀síwájú. Ẹni tí bá ti ń ka ọ̀kan, ó lè ka méjì, mẹ́ta, jù bẹ́ẹ̀ lọ pápá. Kí Ọlọ́run má ṣe fún wa ṣe. Ǹjẹ́ oṣù Ramadan, oṣù Shaban, nínú tá a fi ń palẹ̀ mọ́ de Ramadan, iṣẹ́ tá a bá ṣe ń bẹ̀, òun náà ni kíkà Al-Qur'an. Ẹlẹ́ẹ̀karùn-ún, silatu rahim. Oṣù kan tí a ń sokò ẹbí pọ̀ ni. Tẹ́bí kan bá ti ń bẹ, ìjà ń bá ń bẹ láàrin wọ pẹ̀lú ọ̀kan nínú àwọn mọ̀lẹ́bí, ó gbìyànjú báwo ló ṣe parí ẹ̀. A máa béèrè pé ńbo la ti rí dẹ̀lílù yẹn, ńbo ni tọ́ka yẹn ti wá pé tó bá ti dúró Ṣàbán o, ẹ jẹ́ ká parí ìjà tó ń bẹ láàrin. Gbogbo gbà ni a gbọ́dọ̀ sojú kòkòrò báwo ìjà yóò parí. Àmọ́ oṣù Ṣàbán, tí yẹn bá rántí hadith ta kà kọjá sẹ́yìn, tó bá rántí pé ànábì ní gbogbo, ànábì Muhammad sàfihàn pé Ọlọ́run ní gbogbo àwọn ẹrú òun lòun bójú wò lórí ilẹ̀ tó bá di ní Ṣàbán, gbogbo àwọn ẹrú tòun lòun bójú wò lórí ilẹ̀, tóun sì foríjì gbogbo wọn pátá, òun ṣàmójúkúrò fún wọn níbi ẹ̀ṣẹ̀ wọn, àyàfi àwọn èèyàn méjì. Àwọn ta ni? Àwọn tí wọ́n bá ń jà ni. Àwọn tí ń jà pàtàkì lọ, tí ń fọ okùn ẹbí ya, tí ń fọ ọgbà okùn ẹbí ya, ẹni tí ń fa ọgbà okùn ẹbí ya, tí ò jẹ́ kẹ́bí tó kẹ́bí kó tòrò, tó pé òun ni ègúnná tí ń ba gbogbo àwọn tí ń dáná sáàrin àwọn ẹ̀yẹ, àwọn ìdúdú tó kù. Ògúnná kan tí ń múná, tí ń taná, tí ń múná ran gbogbo àwọn ìkíní tó kù, òun ni ba ẹbí jẹ́, òun ni ò jẹ́ kẹ́bí tòrò, òun ló níjà ò ní parí. Òun ni irú àwọn èèyàn bẹ́ẹ̀ kò ní rí àforíjì Ọlọ́run nínú Ṣàbán. Kò bá sì rí àforíjì Ọlọ́run, báwo ló ti fẹ́ rí nínú Ramadan? Kò lè ríṣẹ́ ṣe nínú Ramadan. Kábà lè ríṣẹ́ ṣe nínú Ramadan, lọ́lọ́run bá máa ń gbọ́n ẹ̀ṣẹ̀ kúrò lára wa, kára wa fúyẹ́, ká dọmọ tuntun, ká ara wa kó lè dá ṣáṣá láti ṣiṣẹ́. Nígbà tí ẹ ò bá wá ṣe, tó yẹ pé ohun tí ò tó nǹkan kan lè ò jẹ́ kó ráforíjì lọ́dọ̀ Ọlọ́run.
Al-ishrak billah, gbogbo ẹni tó bá ti ń wórogún fọ́lọ́run kò ní àforíjì nínú Ṣàbán. Ọlọ́run má ṣe wá ní olùṣẹbọ, má ṣe wá ní olùwógo fún gbogbo ọ̀nà tí wọ́n wá ń gbà tó fi ń wórogún fọ́lọ́run lọ jùúlẹ̀ tó bá ń wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo wa tó níjà pẹ̀lẹ́ nìkan tó jẹ́ pé nǹkan tí ò tó nǹkan tó wá ń bẹ̀ tó gbọ́, tètè lọ fílẹ̀ kó ba lè rí àforíjì Ọlọ́run ní Ṣàbán sínú ò ní rí. Anabi Muhammad ló sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló sì sọ bẹ́ẹ̀ fún anabi Muhammad sallallahu alayhi wa sallam, torí ohun tí anabi bá sọ fún wa ọgbọ́ látọ̀dọ̀ Ọlọ́run wa ni. Nínú àwọn ohun tá a fi ń lo oṣù Ṣàbán, òun náà ni at-tawbatu ila Allah, kí a túbá, ká a túbá lọ sí ọ̀dọ̀ Ọlọ́run, kẹrù túbá lọ sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run bá ń pè wá sákèsí pé gbogbo ẹni tó bá ń fẹ́ oríire, tó bá ń fẹ́ ṣoríire, tó bá ń fẹ́ kí Ọlọ́run bá kó gba àkóso tòun, kó sì gbaṣẹ́ tòun wọlé, kóun sì lè ríṣẹ́ ṣe, kọ́lọ́run bá kó yọ́nú sí òun, ó dọwọ́ ẹ̀ pé kó túbá. Ìtúbá yìí ó pàtàkì ní òṣèṣì mùsùlùmí lójoojúmọ́ ní gbogbo gbà. Nígbà tí yẹn bá ti ṣàkẹ́ ó ti kẹ́fín tó ṣàkíyèsí pé òun wọnú ẹ̀ṣẹ̀ kan tó jẹ́ ẹ̀ṣẹ̀ ńlá àbí ó tẹ̀ jẹ́ ẹ̀ṣẹ̀ kékeré kan náà ni, ó yẹ kí ó máa darí ẹ̀mí ẹ̀ lọ sọ́dọ̀ Ọlọ́run, kó máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ nínú àtinúwá lọ sọ́dọ̀ Ọlọ́run, kó máa ronú pìwàdà. Ọlọ́run bá ń pè mí àti ìwọ sí àkíyèsí pàtàkì lọ àwa tí a jẹ́ mùmìnì tá a lágbọ́ Ọlọ́run bá gbọ́. Ọlọ́run ní wàtúbù ilallahi jami'an, wàtúbù ilallahi jami'an ayyuhal mu'minun la'allakum tuflihun. Ẹ̀yin tẹ́ pẹ̀lú ayé ní mùmìnì, ẹ̀yin tẹ́ pẹ̀lú ayé ní mùsùlùmí, ẹ̀yin tẹ́ lẹ́gbàfà fọlọ́run ní gbangba àti ní kọ̀kọ̀, tí ẹ mọ̀ Ọlọ́run bá pé ọ̀kan ṣo ni kò pé méjì, tẹ́ gbà gbọ́ nínú ìṣòro, ẹ túbá lọ sọ́dọ̀ Ọlọ́run, ẹ yọ́nú àbí ẹ ronú pìwàdà níbi àwọn ẹ̀ṣẹ̀ yín ńláńlá ńláńlá àti àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké. Ẹ ṣàbámọ̀ yìí tẹ́ ti ṣe, kẹ́ ẹ sì ṣèpinnu pé ẹ ní padà sí ìdí ẹ̀ mọ́, ẹ sì ní ṣerú ẹ̀ mọ́, èyí tó jù lọ, èyí tó kéré fún ẹ ní ṣe. Wàtúbù ilallahi jami'an, gbogbo yín ni o. Túbù ilallahi jami'an, gbogbo yín pátá láì yọ nìkan lẹ̀, lọ́kùnrin yín, lóbìnrin yín, lọ́mọdé yín, lágbà yín. Túbù ilallahi jami'an ayyuhal mu'minun. Títúbà yìí ni ọ̀nà àbáyọ fún yín lórí ìpalẹ̀mọ́ di Ramadan. Òun náà ni ìpalẹ̀mọ́, òun náà ni ọ̀nà àbáyọ lórí iṣẹ́ Ṣàbán tẹ́ ṣe tẹ́ gbà tẹ́ tọ́lọ́mọba fi gbà wọlé. Òun ni kẹ́fì kẹ́nà sínú Ṣàbán wàtú àti ní gbogbo àkókò kankan ẹ máa túbá lọ́sọ̀dọ̀ Ọlọ́run. Ayyuhal mu'minun, ẹ̀yin mùmínì òdodo, la'allakum tuflihun. Tẹ́ ẹ bá lè ṣe yìí, tẹ́ ẹ bá lè túbá, kò sí tàbí ṣùgbọ́n ẹ rí èrè jẹ, ẹ jèrè iṣẹ́ tẹ́ ẹ bá ṣe, á san yín lẹ́san pípé ju bẹ́ẹ̀ ṣe ṣe lọ. Tẹ́ ẹ bá ti lè túbá lọ sọ́dọ̀ Ọlọ́run, tẹ́ ẹ fi tí ò da, tẹ́ ẹ ronú pìwàdà, á gba ẹ̀san, á gbaṣẹ́ yín wọlé, á sì fún yín ní ẹ̀san iṣẹ́ rí tẹ́ ẹ ṣe, á fún yín ní ẹ̀san yín ní pípé. Ẹ̀yin wọ́n yà wá ní Islam, níbikíbi tí a ti ń gbọ́ra wa, oṣù Ṣàbán oṣù kan ni tí ó pàtàkì tí a bá ní kí a máa sọ ọlá tó ní àti ipò tó wà, a ní sọ tán. Díẹ̀ nínú púpọ̀ òun náà ni ẹ ti ń gbọ́ yìí. Àwọn iṣẹ́ olóore kò mọ lórí àwẹ̀, kò mọ lórí Al-Qur'an kíkà, kò mọ lórí ká parí ìjà, kò mọ lórí ká túbá lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba àgágbà, kò sì mọ lórí àwọn nǹkan míì. Ìpalẹ̀mọ́ Ramadan nínú oṣù Ṣàbán ni ká ṣe, ká nawọ́ oore fún àwọn tí Ọlọ́run bá bò ní àṣírí tí ara dẹ̀, ká bójú wo àwọn ilé àwọn ẹni tó jẹ́ mẹ̀kúnnù, tí pé tí Ṣàbán bá ti lé báyìí, oṣù ẹ̀ bá ti lé báyìí, wọ́n máa rántí Ramadan pé báwo la fẹ́ ṣe Ramadan ọdún nígbà. Ká ṣàánú àwọn aláìní nínú àwọn iṣẹ́ olóore tí ń bẹnu Ṣàbán tí Ọlọ́run bá fi yé àwọn ẹlòmíì, wọ́n máa ń tají, àwọn ẹlòmíì ó sì gbàgbéra, wọ́n ó gbàgbéra tó pé Ànábì ti sọ fún wa pé shaharun yakfulu anihu kẹsìrò minan nas, yóò sì máa ṣẹlẹ̀ náà ni àfẹn tí Ọlọ́run bá fẹ́ kó yọ. Tá a bá ti lè gbọ́ gbólóhùn yìí, tá a bá ti gbé sórí, tá a ti gbé sí ọ̀kọ̀ọ̀kan àkíyèsí wa, àní wọnú ẹ̀. Ànábì ní shaharun, oṣù kan ní yakfulu anihu kẹsìrò minan nas, oṣù kan ní tó bá dé púpọ̀ yẹn máa ń gbàgbéra. Èèyàn lè ní mẹ̀kún lẹ́gbẹ̀ẹ́ ilé ẹ̀, ó lè jẹ́ inú fámìlì ẹ̀, àwọn tí ó yẹ kó ṣe fún un kó torí pé àwẹ̀ dé pé eléyìí ọwọ́ ẹ̀ ò tẹnu dáadáa, báwo ló ṣe gbàwẹ̀? Káwẹ̀ ní tó dé, ó ń kọ̀sẹ̀ kan, ó ń kújọ́ mélòó kan ló ti yẹ kó ti rí àpẹẹrẹ, kó ti rí atẹ́gùn, kó ti rí ìmísí pé àwẹ̀ yóò dáa. Àwẹ̀ lè tó wá dé tán lẹ́yìn ìgbà tí ẹ tọ̀hún ṣe tó ti ń ṣe tó ti rí nǹkan kan, ló wá gbé nǹkan kan tí kò ní bùkátà ẹ̀ mọ́.
Àbí tó bá tẹ̀ ní bùkátà ẹ̀, ó ti pẹ́. Ẹ̀rí kí ló fà á? Kì í ṣe pé kò wú ṣe, àmọ́ ó gbàgbéra, ó gbàgbéra. Báwo la ṣe ní àgbàgbéra? Àwọn mọ́sáàsì Ọlọ́run, inú oṣù Shaban ni wọ́n ti ń ṣe palẹ̀mọ́. Báwo ni mọ́sáàsì ó ṣe vive gbà ní Ramadan? Báwo ni mọ́sáàsì ó ṣe roaming gbà ní Ramadan? Àwọn iṣẹ́ mọ́sáàsì, àwọn movement mọ́sáàsì, àwọn ìṣesí mọ́sáàsì, báwo ni a ṣe yanjú ẹ̀ inú oṣù Ramadan ni? Iṣẹ́ àwọn sábẹ́ ànábì Muhammad yẹn sallallahu alayhi wa sallam, iṣẹ́ tí àwọn ẹni rẹ̀ ṣe, tí wọ́n fi palẹ̀mọ́ de Ramadan, tí wọ́n fi ń tilẹ̀kùn ṣọ́ọ̀bù wọn, tí wọ́n fi ń tilẹ̀kùn iléeṣẹ́ wọn, tí wọ́n gbé gbogbo oṣù táwọn ṣe, táwọn lò kọjá, kò ní jẹ́ oṣù kan yìí náà ni yóò bá nǹkan jẹ́ fáwọn. Kódà nínú palẹ̀mọ́ de Ramadan, wọ́n máa ṣe àdúrà nínú Ṣàbán púpọ̀. Wọ́n máa ṣe àdúrà nínú Ramadan púpọ̀, nínú Ṣàbán púpọ̀ de Ramadan. Nínú àdúrà tí wọ́n máa sábà ṣe, wọ́n máa ní ìrẹ́ Ọlọ́run bá sẹ̀lẹ́mìnà li Ramadan wa sẹ́lẹ̀mù Ramadan lana. Ìrẹ́ Ọlọ́run bá sẹ̀lẹ́mìnà li Ramadan. Inú oṣù Ṣàbán tá a dé yìí, má ṣe nǹkan kankan wá o títí di Ramadan òde. Inú Ṣàbán náà ti máa ń ṣàdúrà. Allahumma sẹ̀lẹ́mìnà li Ramadan wa sẹ́lẹ̀mù lana. Ìwọ Ọlọ́run bá ṣe Ramadan ní oṣù tó jásí pé ó fi fún wa, ó fi fún wa, yẹn pé ó yà sára ẹ̀ fún wa, ó ṣe ní oṣù rọrùn fún wa, ó ṣiṣẹ́ tá a fẹ́ ṣe ń bẹ̀, ó ṣe ní rọrùn fún wa, kó sì wá ṣàwà náà wọnú ẹ̀, má fi nǹkan ṣe wa. Ìhun tá a bá wá ṣe ẹ̀, kó wá gbaṣẹ́ náà wọlé fún wa. Inú àwọn iṣẹ́ olóore, àwọn ohun tá a fi ń palẹ̀ mọ́ de oṣù Ṣàbán, ẹ̀wọ̀n ẹ̀wọ̀n Islam, òun ni iṣẹ́ olóore pọ̀ tí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn sábẹ́ lẹ́yìn ẹ̀ tí wọ́n júwe fún wa ibi ká fi súnmọ́ Ọlọ́run bàbá tí ọlá rẹ̀ ga, ká fi súnmọ́. Nam nínú àwọn àkíyèsí tá a pèrè wá sí hadith kan, awuyewuye máa ń sábà lọ lórí ẹ̀ nípa pé tí Ramadan bá ti di, Ṣàbán bá ti di ìdajì, ẹ̀ kò sí àwẹ̀ kan mọ́, ẹnìkan ò ní gbàwẹ̀, àbẹ ẹni tí ó àfẹni tó ti ń gbà bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí bẹ́ẹ̀ ni tí ó bá ti gbàwẹ̀ kan, tó bá ti wá bẹ̀ sí àgbàwẹ̀ tiẹ̀ nínú oṣù ní àárín Ṣàbán, ní pé láti 15 16, ẹ̀ ó dà pé kò wúlò. Ẹ máa gbọ́ àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ lóríṣiríṣi. Ohun tí àwọn afa sọ látara àgbọ́yé hadith Ànábì Muhammad sallallahu alaihi wasallam, torí pé àgbọ́yé hadith, àìgbọ́yé dáadáa àbí àṣìgbọ́ ẹ̀, a máa sábà dá wàhálà lẹ̀. Àwọn tó bá sì jẹ́ oní ìmọ̀ hadith, tí wọ́n sì mọ númẹ̀dọ̀ hadith, wọ́n mọ wájú wọn mẹ̀yìn ẹ̀, tí wọ́n bá ti ṣàlàyé ọ̀rọ̀ láwọn onímọ̀, àwọn ohun tí ó rújú ni ẹ máa ń kásẹ̀ kúrò lẹ̀. Ẹni tó bá ti ń gbàwẹ̀ kan, tó bá ti jẹ́ni tí ń gbàwẹ̀ bọ̀, ó ti lè máa gbàwẹ̀ lọ. Ẹni tó wáyé sí pé kò sí ráyè ní Ramadan, kò ráyè ní bẹ̀rẹ̀ Shaban títí Shaban di ìdajì, kó gbàwẹ̀, ìyẹn ò ba àwẹ̀ jẹ́ fún un. Ṣùgbọ́n kó má lọ gbàwẹ̀ ní àyàmú shak, kó lè gbà títí di ọkọ̀la ọkọ̀túnla ká tó mú Ramadan. Ẹ̀rí ó ti lè gbà. Ẹ̀rí sì lókùnbà tí ó bá ti dàníyàn pé nítorí Shaban o, ìdajì Shaban, láti ìdajì Shaban lọ sí ìparí, ó ní ọlá kan tó ju ìbẹ̀rẹ̀ lọ. Tí àníyàn bẹ́ẹ̀ ò bá ti sí, tó gbà náà bí àwọn ojú fún wa pé láti ní Shaban tí dé ìparí Shaban, ọlá kan bẹ tó ju ti àkọ́kọ́ ẹ̀ lọ. Rárá, nísù Shaban yẹn lànà bí sọ fún wa pé Ọlọ́run bá máa ń bójú wo àwa èrò lẹ̀, àwa ẹ̀dá ìlórí ilẹ̀. Kò sí wá kiri náfìlà kan síbẹ̀ pàtó, kò wá sọ pé àwẹ̀ ẹjọ́ náà báyìí ní kẹgbàá. Rárá, ẹ̀rí tíyẹn bá jẹ́ àsìkò yẹn ló wá ráǹfààní àti gbàwẹ̀, ó sì lè gbàwẹ̀. Kó má lọ gbàwẹ̀ àyàmùsàkà ọjọ́ tá a máa dùn pé ṣé ní Ramadan ni àbí Ramadan bẹ̀rẹ̀ lónìí ni ọ̀la ló bẹ̀rẹ̀ ní, kóun kó má lọ gbàwẹ̀ yẹn lórí pé òun gbà, kó má tó bá jẹ́ pé Ramadan bẹ̀rẹ̀ ńjọ́ náà kóun lè wọnú ẹ̀. Ànábì kọ̀ fún wa pé gbogbo ẹni tó bá ti ṣe yẹn, ó ti ṣe òun tóun bàbá Kọ́sìm. Àwọn àwẹ̀ tíyẹn kọ́dà tíyẹn bá wá ń gba àwọn àwẹ̀ kan tí ọjọ́ bọ́ sí, àwẹ̀ yẹn á bọ́ sí ọjọ́ gbẹ̀yìnú Shaban, tí sì ti máa ń gbàwẹ̀ náà tó wá gbà gẹ́gẹ́ bí ọjọ́ Hamis àbí àwẹ̀ ọjọ́ lẹ́ndì, ẹ máa ń gba lẹ́ndì ẹ̀ tẹ́lẹ̀ rí, ẹ ti máa ń gba kíní, ẹ ti máa ń gba Hamis ẹ̀ tẹ́lẹ̀, kò gba àwẹ̀ nítorí pé Ramadan ó lè jọ́la, ó lè má jọ́la, òun gbà àwẹ̀ tiẹ̀ nítorí ọjọ́ Hamis ti máa sábà gbà ní ń bọ̀ lọ́la, àbí yawm lisnin ti ń jẹ́ lẹ́ndì, òun ni ọjọ́ ọ̀la, kò gbà nítorí pé Ramadan ló bẹ̀rẹ̀ o, ẹ̀hẹ́n kò bẹ̀rẹ̀ o, ó gbà bẹ́ẹ̀, àwẹ̀ wọlé. Ẹ̀yìn tí wọ́n ń gbà àwẹ̀ nítorí bó bá jẹ́ ní Ramadan lọ́fẹ́ lọ́ ni ọ̀fẹ́ jẹ́ ni kí n lè wọnú Ramadan, tó fi gba àwẹ̀ tó rújú, àwẹ̀ tó jẹ́ pé iyèméjì ń bẹ ńbẹ̀, Ànábì kọ̀ yẹn fún wa. Lórí bẹ́ẹ̀, àwọn àkíyèsí tí ó yẹ kí a pèrè wá sí ni gbogbo àwa tá a sì ní gbèsè àwẹ̀ oṣù Ramadan tí ọdún tọ̀hún tó tún kù lọ́rùn wa, pàtàkì lọ àwọn ìyàwó wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn ìyá wa tó já sí pé ṣe sábà bí ara ò yá àbí ara wà lára àbí nǹkan àládà wọn ni wọ́n fi fi àwẹ̀ lẹ̀, àgbà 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 tó pé àwẹ̀ ò rọrùn fẹ́lòmíì láti gbà. Ramadan ni wọ́n kàn jẹ́, ó jẹ́ kókó, ó kàn pa ni wọ́n fi ń gbà.
Tó bá ti wá kásẹ̀ kó lẹ̀ báyìí, gbogbo èyí tó jẹ́ gbèsè tí wọ́n ti jẹ nínú àwọn àwẹ̀ ọ̀rọ̀ yẹn ni wọ́n máa wá fi èní dọ́là láti gbà, tó yẹ pé yóò tún máa kúlẹ̀ títí Ṣàbán ó wọlé. Ká gbìyànjú pẹ̀lú ìwọlé Ṣàbán, ká máa rí pé a gbìyànjú, a ṣe akitiyan tí a yọ àwọn àwẹ̀ yìí, tá a yọ kó lọ́rùn, tó yẹ pé ọ̀rọ̀ yẹn Ọlọ́run ni yóò bí wa nípa ẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe bí wa nípa àrùn, tí ó bí wa nípa zaka fẹ́ni tó yí owó ẹ̀, zaka wọnú owó ẹ̀, bẹ́ẹ̀ náà ni ó ṣe bí wa nípa àwẹ̀ tí a dín tá a gbà. Ẹ̀tọ́ tí ó gbọ́dọ̀ fún Ọlọ́run bá ní a sì gbọ́dọ̀ fún, kí Ọlọ́run má ṣe gbà fún ẹnì kọ̀ọ̀kan wa. Ibi náà ni a fi àdàgbà àkọlé wa nípa oṣù Shaban, àwọn iṣẹ́ olóore àti àwọn àlùbáríkà àti ọlá àti ìdẹ̀ra tí ń bẹ níbẹ̀ tí Ànábì ṣàlàyé fún wa. Ibi ni a fi àdàgbà ẹ̀ sí fi di ọjọ́ mi, ọjọ́ olóore tá a tún máa bára wa pàdé. A kí gbogbo ẹ̀yin olùgbọ́ wa, a sì kí iléeṣẹ́ Sunna TV Yorùbá, gbogbo àwọn olóòtú bẹ̀, àwọn ọ̀gá bẹ̀, àwọn tí ń darí bẹ̀ àti àwọn òṣìṣẹ́ bẹ̀, kí Ọlọ́run má ṣe gbà fún ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر.